Ó wà pẹ̀lú mi, bàbá tírọ́ọ̀kì àti Muhyiddin ó wà pẹ̀lú mi. Bí mo ṣe wá parí prógrámù tán, mo kàn wá ní kí n wo èmi wá bóyá máa tún gbọ́ mistake tí n bá ti ṣe tọ́jú ẹ̀tọ́ náà tànàbí, kí n tètè retract rẹ̀ fúnra mi. Bí mo ṣe wá ṣí, mo kàn rí post Malam Slate, à ń sọ̀rọ̀ wọn lọ́nà ni. Wàláhì, ìmọ̀ pé bàbá ti kú. Mo wá ń sọ̀rọ̀ Malam gẹ́gẹ́ lọ́wọ́ àti pariwo àti o àwa ń sọ̀rọ̀, mo wá ń dákọ̀ wọn, dákọ̀ wọn, mo ń fi wọ́n jẹ́rìí àwọn ọ̀rọ̀ kan. Mo kàn wá wo orí fóònù báyìí, mo bá rí pé bàbá ti kú. Bàbá truck àwọn plan lánàá náà pé àbí a máa lọ olúbu báyìí, àbí a máa lọ olúbu báyìí. Ọlọ́run, mo wá dúpẹ́ fún ẹ. Ní tí mo fi àkọ́kọ́ dúpẹ́ ni pé mo ti sọ nínú interview tí mo ṣe pẹ̀lú bàbá Adékílékún náà wípé ìyìn lè gbàgbé déètì tí bàbá Adépọ̀jù kúrò láyé, torí pé déètì gẹ́gẹ́ náà màmá mi kúrò láyé. August 11th, 2023 ni màmá tèmi kú sí Madina. Tẹ́ ẹ wá ń jọ náà ní fọ́ọ̀n August 11th náà ni bàbá Adépọ̀jù náà wá kú yìí. Sáré pé mi lè gbàgbé. Mo wá ní programs tó pọ̀. Wọ́n sọ fáwọn ọmọ pé atakibiru lìyàwó ọwà kọ́dàrú mọ́ alak ọwà kádàrá kan bẹ tó yẹ pé kò ṣeé yí, kò sí ní tẹ́. Ṣe rí jẹ̀mọ́, Ọlọ́run ó pa mọ́làmù ṣáájú bàbá, kìí ṣe àdójútì lọ́dọ̀ Ọlọ́run o, ṣùgbọ́n sábà pé àdójútì ní lọ́dọ̀ ẹ̀dá. Àwọn èèyàn ní Ọlọ́run ti kan lẹ́yìn ọ̀kan, Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́yẹ ti ṣáájú, Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀. Yìí tí mo tún wá fi dúpẹ́ pọ̀ lónìí ó ní pé òkú ìwà jẹ́ òkú súnà. Málàmù ò lè rórí gbé súnà súnà. Ọlọ́run wí, ànábì wíwú tí kálukú ń fọwọ́ yẹpẹrẹ mú yẹn, yóò tún ayé wa sí, yóò tún ẹ̀yìn ṣe ni o. Ó dá ẹsọ yìí, ẹsọ yìí àfà ẹ wá wẹ tó kírun sí bàbá náà láàrin àwọn wo, láàrin àwọn jàǹkànjàǹkàn. Ṣùgbọ́n wàsíyà ti wà ńlẹ̀. Gbogbo wàsíyà tó kù bá dẹ̀ ṣe, tí ó bá ti takò sẹ̀ríà, olórí ibú ní máa yí sẹ̀ríà. Wàsíyà téèyàn máa yí lè tó bá takò sẹ̀ríà Ọlọ́run. Wàsíyà bàbá lọ́mọ tó rí lára ẹni tó ní ó kírun sóun la. Téèyàn bá sì wo àfáà tó kírun sí bàbá la, èyí ó rí i pé Ọlọ́run ni a máa sọ kọ̀kọ̀ gbangba tá a rí èèyàn rèé. Mo wá bá Málàm dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó kú òkú bàbá wọn jókòó sẹ̀ríà. Ó yẹ pé kí n sọkù sẹ̀ríà ní tàbí ọ̀sán pẹ̀sẹ̀ oníṣì ní ẹ̀rẹ̀ tí pé tí mo sọ ń jọ máa mi kú nù pé Ọlọ́run ṣeun o. Gbogbo èèyàn tí ọmọ wípé ìyàwó ajígini kú, òkú ìlú ni, òkú ìlú ni, Màdínà ló kú sí. Gbogbo ẹni tó bá fẹ́ bá a sòkú kọ́ lọ gba físà kọ́ká lọ o. Àmàlẹ́ nìkan kan dì sí i. Mo ní a máa sọ o, a máa sọ òkú o, aṣọ wo, aṣọ haram, aṣọ haram mi ni o. Gbogbo ẹni tó bá wá yóò kọ́kọ́ ṣe umura, á wà lọ jókòó òkú. Àbálẹ́ nìkankan àṣẹ ọwọ́ epo láyé máa bá yẹn lálòótọ́, àṣewọ̀n látẹ̀jẹ̀. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Malam, àwọn tí máa pé nígbà bàbá rẹ̀ ń bẹ láyé, òun lẹ́nu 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 ọ̀ka ní ìsìn ẹnu ọ̀ka pẹ̀lú ògbó Ọlọ́run, ẹnu òní káyí, ẹnu òní káyí. Ẹ torí pé ẹnu ọ̀ka òun làwọn kà sí dáadáa, làwọn kà sí ẹnu ọ̀ka. Ntọ́ bá ti wá jẹ́ bẹ́ẹ̀ nínú èdè, ntọ́ bá ti fi represent nǹkan tó yẹ pé ní general belief fún náà là á pè é. Gbọ́, nínú èdè, ẹnu ọ̀ka malam ni wọ́n ń wí sí. Ní táwọn dẹ̀ mí ní pẹ̀lú ẹnu ọ̀ka ni pé ń ṣe tọ́lọ́run tàbí igi Ọlọ́run ò ní dẹnu ọ̀ka. Nígbà tó jẹ́ pé general belief tiwọn ni pé mo wá wo interview bàbá, bàbá wa ní wọ́n ní káwọn wá mú malam, wọ́n lè tiri, wọ́n ní wọ́n pa bàbá ní à ó kú bí tọ́lọ́run náà. Bàbá ò ní kọ́ lè kú o. Bàbá ní kí ibo ni ọ̀wá yẹ kó kú sí? Àfáwà, ẹ má bọ̀, ẹ má bọ̀ báyìí. Bàbá níbo ni ibo ló wá yẹ kó tún kú sí? Ẹ wo ìfẹ́ méjì, ẹ má bàbá àfáwà, ẹ wo ìfẹ́ méjì tí bàbá ní tọ̀ límítì lè hádá wá kí àyà kan kò ní dá fẹ́ni tí ọba gbà pé àwọn àfa ọkùnrin ni àwọn àfa jálàbí kọ́ ni ń wí o. Ẹ máa fòókè, ẹ máa fòólẹ̀, ẹ máa jó kọ́ ni mò ń wí o.
Àwọn àfáà tí wọ́n mójútó sí Ọlọ́run. We are not claiming to be saints. That is misconception táwọn èèyàn ní pẹ̀lú wa nìyẹn o. Kì í ṣe pé gbogbo àwọn àfáà wọ̀nyí, kì í ṣe pé wọ́n ń claim pé saint làwọn o. No, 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 no. Aláàmọ́ dáadáa, adá dáadáa mọ̀, adá tí ọ̀dá mọ̀. A lè mọ̀ ṣe tí ọ̀dá ká tún mọ̀ publicize ẹ̀. Yes, gbogbo kálukú tó mọ ibi tó ń kù sínú wa, àwa tún ní pàtẹ rẹ̀. Ṣé bá àfáà náà ní sọ fáwọn èèyàn pé kí ni tọ́lọ́ náà bá fẹ́ ká máa ṣe sílẹ̀ ni kò ní yọ̀ǹda ká máa wúra wa, ẹ máa ṣe lọ. Ṣé bá àfáà náà ni wọ́n ń kéde pé kí ni ẹ̀fọ́ tí ló ṣẹ́? Ṣé bá àfáà náà ni wọ́n ń kéde jálàbí yìí? Ṣé bá àfáà náà ni wọ́n ń pariwo kí pé kò sí ẹ̀ka tí ó ṣẹlẹ̀? Kí ni àmọ́ bá ṣe bọ́ díwájú Ọlọ́run? Kéèyàn ló mọ bí ó ṣe bá yẹn díwájú Ọlọ́run ní téèyàn ò lè díwájú adájọ́ ní ayé. Tọ́lá lẹ́yìn ní tribunal nísìn ní lẹ́rìí tí ọmọ làágùn èsì. Ẹnìkan post kìíní kan, mo wá ń rẹ́rìn, èmi máa rẹ́rìn púpọ̀ ṣáàjù ẹ torí mi máa kẹ́kọ̀ọ́. Èmi òkùnkùn tí ì jẹ́ èèyàn, ìyìn sì so yán, ìyìn sì ṣe yán yan ẹ gbọ́. Àmọ́ mo máa gbọ́ àwọn tẹ́ ti jẹ́ èèyàn wọ̀nyí bí àwọn málàmù, bí àwọn oníyàwó mẹ́ta. Èmi èjé èèyàn, kéèyàn ó fi bú mi pé ó èjé èèyàn kò lè dùn mí. Mò ń strive láti jẹ́ èèyàn ni. Àwọn tí wọ́n ti jẹ́ èèyàn rèé. Àmọ́ mi náà ṣe yán, mi èsì ṣe yán yán. Ẹnìkan wá post yẹn kan máa ń pé ọba fẹ́ lọ bẹ̀bẹ̀ lòbù má di fèmù o. Ọba fẹ́ lọ bẹ̀bẹ̀ lòbù, ìlòbù tóbi, àmọ́ gbogbo ayé náà mọ̀ pé Ọlọ́run pariwo lòbù pẹ̀lú ọkọ̀ málàmù yìí. So málàmù kìí sọ ọmọ nàṣàbí, ó ti kú bẹ́ẹ̀. Èèyàn àkọ́kọ́ máa jẹ́, èèyàn máa jẹ́ àlìbùnú kíni, àlìbùnú wàhálìdí, ọmọ àwọn tó bí nìkan gbà tí ọba tí ìdí èèyàn tó bímọ ọ̀ràn ni ọmọ pa. Tí ẹ bá ti kó ń bẹ yọ wá di nàṣàbí, ọmọ ẹbí nígbà ọba ti dá a bit. Tó bá ti kó ń bẹ yóò di kọ̀bàlí, ọmọ tíráìbù, pé ọmọ Yorùbá ni málàmù, ọmọ Yorùbá ni. Níjọ́ ọmọ àwọn tó bí ní jẹ́ tẹ́lẹ̀, ńgbò kó ń bẹ ó di ọmọ ìran Adépọ̀jù ni. Ó ti di ọmọ Yorùbá ní nísìn, ó ti wá di dàòlí báyìí àti dàgbáyé. Wọ́n pè akádìbù ní London, akádìbù ní Amẹ́ríkà, akádìbù ní kíníkan. Ẹrú Ọlọ́run yìí, àfáwọn oníyàwó mẹ́ta, ní tó fi sínú trumpet tiẹ̀ tí fi ń ṣe wáàsí fáyé. Àwọn gbogbo àwọn àfáà ni wọ́n ní different ways tí wọ́n fi ń disseminate ọ̀rọ̀ Ọlọ́run. Kì í ṣe pé à ń bá ẹnìkankan jà, àbá ń bá ẹnìkankan wọ làkàdí. Kí là ń dù? Ṣé bí n tó yẹ ká máa dùn náà nírú ọjọ́ òní pé ah, bàbá Málámù, at least lónìí ó yẹ kí n máa Fèmí lọ kó mbẹ. N táwa ń sọ fáwọn èèyàn pé ìyẹn kọ́ ni ọ̀rọ̀ àsìkò sí àwọn bàbá àtànà dànù o. Ṣé bí ẹni tí bá ra àwọn tẹ́ ń sọ fáwọn ń tẹ̀lé àwọn bàbá àtànà náà lólóbìnrin tó bá ń ṣe mẹsẹ̀ṣẹ̀ lè gbàwé yìí. Báwa ní wá ń gbèsè àwọn bàbá àtànà lárugẹ sáwọn alùsùn náà ní àbáwá kan. Àwọn nìyà ó ìkẹ́nu ẹ̀ tí dé àwọn àgbàlagbà ló ní obìnrin tí bá menstruate lè máa gbàwé. Ẹni tí ń pera ẹ̀ lọ́mọ àwọn àgbàlagbà ló ní ànábì Ádámù èsì ànábì Ọlọ́run, àmọ́ Ọ̀rúnmìlà ànábì Ọlọ́run. Ẹni tí ń pera ẹ̀ lọ́mọ ànábì ọmọ àwọn àgbàlagbà ló ní àmọ́ ẹja jáì tó jẹ́ pé àti ẹ̀ tí ìwọlé kéwú tá a fi bá táwọn àgbàlagbà máa sọ pé bó lẹ́ẹ̀pẹ́ tá a já tí èèkan lè máa mú. Which is pé kéwú àwọn bàbá wa tẹ́ sọ pé ajá jíjẹ kò sí fún lè máa mú. Lè máa mú lè pajá. So ẹ wo oríṣiríṣi ọ̀rọ̀, ẹ wo oríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n ibi tá a lọ kọ́ wọ́n mọ̀ tó ní mo wá dáhùn sí málàmù lọ́rùn dó oró ríru o, málàmù ró ríru o. Bẹ́ẹ̀ bá sì tó pàáfì, ẹ tó bá mọ̀ pé òun tó pàáfì ó lè so. Yes, ẹ tó bá mọ̀ pé òun lè fi ìpá, pé ìpá ò ní fi òun, ó lè sopa. Ẹrú Ọlọ́run, ẹrú Ọlọ́run, ẹrú Ọlọ́run, bàbá wa oníyàwó mẹ́ta, ẹrú Ọlọ́run yìí ń tọ́ wá sínú trumpet tiẹ̀ òun ni pé yóò àmọ́ ẹni mọ́nà àràdà ayàrí fàkàìfà tuntun dàrú bàdà ó fálíyà tàbí bìjáre. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹnikẹ́ni tó bá ẹsẹ̀ ń wò pé bó lẹ́yìn mi ó ṣe rí ná, ó wo ẹ̀yìn ta lórí bíi tiẹ̀ tẹ́ni tí wàá kú, bó lẹ́yìn ẹni ń rí bẹ́ẹ̀ lẹ́yìn tiẹ̀ náà ó rí o. Ẹni tó jẹ́ èèyàn rẹ̀ tó mọ̀ pé èèyàn rẹ̀ lòun, wọ́n wá wo orú èèyàn rẹ̀ irú sáìsì tòun tó ti wá kú, bó lẹ́yìn ẹni ń rí bẹ́yìn rẹ̀ ṣe rí náà ní òrì. Gbogbo ẹni tó bá fẹ́ kẹ́yìn òun ó rí bíi ti bàbá wa Adépọ̀jù, gbogbo ń tá a gbọ́n pa bàbá Adépọ̀jù yìí pátápátá from A to Z, ìyẹn téèyàn máa dunnú, téèyàn máa pè mára wọn pé ẹbí wa ni.
Mo wá bẹ Ọlọ́run nínú àánú rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé. Ọlọ́run tí kò fi aburú fúláṣì wa pé ẹ̀yin bàbá ó bàjẹ́, torí irú situation báyìí nínú ilé ni wàhálà ó ti dé. Nígbà ọmọ kan bá ń rí bíi màálùú 10 pa, tọ́mọ kan ò rí àbọ̀ màálùú pé níbi pa ń sòkù nígbà tí ọ̀wá sí yẹn ń sìn nǹkan. Gbogbo kálukú wa láàbà so màálùú mẹ́dì wá, láàbà kọ́kọ́ ara wa sí, kálukú ọ̀bá dẹran tipátipá. Oníyàwó mẹ́ta yóò kó màálùú tiẹ̀, yóò kó oníyàwó mẹ́ta sí sẹ́ran ni. Mòdìrú ajígini yóò kó mòdìrú ajígini sí. Nígbà Ọlọ́run wa kó orí burúkú òfin wa ń kọ́ láì sí wàhálà kẹ̀kẹ́ nírọ̀wọ́rọ̀sẹ̀. Nínú bí mò ń dúpẹ́ ń gbà màmá mi kú sí Mẹ̀dínà ń tèmi. Ẹni tó mo forí kalẹ̀ ń jọ́ náà pé Ọlọ́run ó ṣeun, ọba ń palẹ̀ ẹyẹ yẹn mọ́lẹ̀. Gbogbo ẹni tí ó wí pé àbá àkàtà ló kírun sí ìyá rẹ̀ la, tèmi ò sì ní gbà, torí pé mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn àfa wọn yìí ó ń dè mẹ́ndì wọn. Èèyàn àfọ́ndé èdì àbí mọ̀ pé èèyàn ń tẹ yẹ̀pẹ̀ yọ àdó wájú ó kírun sí màmá mi la ìrọ̀ ò kíkó tó pàyà àkókò ọmọ tóbi ti ń sọ bí o. Mo wá bẹ lọ́hùn, mo bẹ lọ́hùn, dákun Ọlọ́hun, Ọlọ́hun dákun, dákun Ọlọ́hun. Ẹ ọ̀rọ̀ wa ni mo fẹ́ sọ̀rọ̀ kọ̀ wá wàláì, torí pé àáfàá wa dákun àmúrò ọ̀rọ̀ wa, dákun Ọlọ́hun. Lẹ́yìn ikú bàbá wa Adépọ̀jù, bàbá ọ̀balẹ̀ ẹni ẹlẹ́ni jẹ́ ńgbà bàbá náà ń bẹ láyé, kò sẹ́ni tí ó rọ̀ lọ́rùn láti wá balẹ̀ bàbá jẹ́. Gbogbo tí bàbá wa filẹ̀ gbogbo wa yìí náà nípa Ọlọ́run má jẹ́ nìkan kan wọ́n ṣòfò.